ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. A dápadà orí ìkẹ́ àti ìgẹ̀ tí a tọrọ fún àtòun àtàwọn aráalé ẹ̀, àtàwọn ìyàwó ẹ̀, àtàwọn ọmọ ẹ̀, àti gbogbo àwọn sàhábà, kọ́lọ́hun kó ṣe ní ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àwa náà. Pàtàkì jùlọ gbogbo àwọn bàbá wa, bàbá bàbá tí Ọlọ́run lò ń sábàbí fún wa, àwọn tí wọ́n bí wa ní, àwọn tí wọ́n kọ́ wa, tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá. Àtọrọ ìkẹ́ ìgẹ̀ fáwọn náà, kọ́lọ́hun bá ní foríjì wọn, kó kẹ́ wọn, kó yọ́nú sí wọn, kó yọ̀ sáàbọ̀ wọn, kó bá ní ṣekún sinmi fún wọn, kó ṣe sàárè wọn lábàtà àlìjẹ́nà. Àti fi á dórí àwọn bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe nílùú Àjàrà. Ọlọ́run jẹ́ kálkìyàmọ́ ó dá fáwọn náà àti gbogbo àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn tí wọ́n ti lọ. Ọlọ́run bá ní ṣèkẹ́ṣègẹ̀ fún wọn. Gbogbo àwọn tí wọ́n wá ṣẹ́kù fún wa lóbìí lálùfáà, Ọlọ́run ṣe ṣe wọn kú dáadáa, wọ́n ṣe wọn kú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtàwa náà. Àwa kí gbogbo akí àwọn dọ́kítọ́rù wa Abdulrahim tí ó já sí pé a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, a kí wọn fún ètò ribiribi tí wọ́n ń tò lójúlé iṣẹ́ yìí. Kọ́lọ́hun mọ́ṣẹ́ ìbáni ṣàlékún àlàáfíà ara wọn. Àwa kí àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run lò ló ń sábàbí fún ilé iṣẹ́ náà, ọmọ ìyá wa Abdulrazak àti gbogbo àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n jọ ń sábàbí ojúlé iṣẹ́ tá a wà yìí. Ọlọ́run mọ́ṣẹ́ ìbá jẹ́ onísábàbí ire fáwọn náà. Oore tí ń bẹ lọ́dọ̀ wọn, Ọlọ́run dákun má jẹ́ kóore náà ò tán, jẹ́ ó máa pọ̀ sí ni wọlá àlùbáríkà yìí tí wọ́n gbé ṣe yìí, wọlá àdéhùn rẹ pé béèyàn bá ti ṣe dáadáa yóò gbà dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Ọlá àwọn má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run wọ́n mọ yín olùṣọ́ wọn níbi tí wọ́n máa ráṣọ́ àti ibi tí wọ́n máa ráṣọ́. Àwa kí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń kọjá lójúlé iṣẹ́ yìí láti jíṣẹ́ Ọlọ́run, sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun mọ́ṣẹ́ yìí ṣàlékún àlàáfíà, arzikí, àlọ́ àbọ̀ wa, àbọ̀ Ọlọ́run kó máa bẹ lórí wa. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn òṣìṣẹ́ wa lójúlé iṣẹ́ náà kí wọ́n kú ètò tí wọ́n fi ń jẹ́ kí gbogbo ayé máa rí wa. Ọlọ́run mọ́ṣẹ́ ìbá máa wà pẹ̀lú wọn. Ojúlé iṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó jóná. Ọlá ìpè méje Ọlọ́run. Àwa kí gbogbo àwọn tí ń wò wá ránṣẹ́, tí wọ́n ń wo ojúlé iṣẹ́ Sunna TV, tí wọ́n ń wò ránṣẹ́ ní gbogbo ibi tá ti ń wò wá lágbàáyé. A kí gbogbo yín, ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Benin ní àti gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbogbo ibi tẹ́ ń bẹ lágbàáyé tẹ́ ti ń wò wá. Wa yudrikuna ihsanuhu haythuma kunna. Orí Ọlọ́run, àánú Ọlọ́run, ìbùkún, àlùbáríkà Ọlọ́run kó máa bẹ́ nìkọ̀ọ̀kan wa ní gbogbo ibi tá a bá ń bẹ. Náà ní wíwá tí a wá láti wá Bára wa sọ̀rọ̀, ká lọ àsìkò tí a wà ń jókòó yìí, àtẹ̀yìn àtàwa tí a fẹ́ bá yín sọ̀rọ̀, láti lè bu ojú wo àwọn sóra méjì, ká kẹ́kọ̀ọ́ àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára àwọn sóra méjèèjì yìí. Òun náà ni Suratul Falak àti Suratul Nas. Àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára wọn, ọlá tí ń bẹ pẹ̀lú àwọn súrà yìí, ká dára wa lẹ́kọ̀ọ́ lérí ẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́hun ọba ṣe kọ́ ànábì àti bí Ànábì wa Muhammad bó ṣe kọ́ àwọn sàhábà, báwa náà ṣe wá gbà á látọ̀dọ̀ àwọn tí wọ́n jólùkọ́ wa. Àwọn súrà méjèèjì yìí, lóòótọ́ láyé tá a wà yìí, a máa rí kathiru minan nas yakrahuna hataini surataini. A máa rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé tá a wà yìí tó yá sí pé àwọn súrà méjèèjì yìí, al-mu'awwidhatayn, àwọn súrà yìí àwọn èèyàn ń kà á, àmọ́ tóun ti bí wọ́n ti ń kà á, ẹlòmíì kò mọ̀ túmọ̀ ohun tí ń kà, kò mọ̀ ọlá tí ń bẹ, kò mọ̀ bí n ti ń kà ní báwo ló ti tó, níjẹ́ ọmọ dààmú, níjẹ́ ọmọ ta fẹ́lẹ́fẹ́lẹ́. Bẹ́ẹ̀ làwọn míì àwọn òtẹ̀ mọ́ dépò wọn mọ̀ ká. Mùsùlùmí mi ń bẹ, kò mọ̀ bìrọ́bìl falaki, kúlọ̀ àwọn tó bìrọ́bìl falaki, kò mọ̀ kúlọ̀ àwọn tó bìrọ́bìl nọ́ọ̀sì. Nǹkan sọnù sí súrà yìí. Súrà tó tóbi ní Ànábì wa Muhammad, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó mọ́ lọ́ba. Nígbàtí súrà yìí tó sọ̀kalẹ̀, ń sọ fún ọ̀kan nínú àwọn sọ̀hábà, Uqba bùnà Amir, ń sọ fún pé ha, mo mọ̀ ṣe mọ́ látara súrà méjì kan tó sọ̀kalẹ̀ lóru yìí. Àwọn súrà méjèèjì tó sọ̀kalẹ̀ yìí, Suratul Falaki àti Suratul Nasi, àwọn súrà méjèèjì yìí bíi pé súrà ò tẹ̀ sọ̀kalẹ̀ rí ni. Èèmọ̀ tí mo ṣe, ọlá tí ń bẹ lára àwọn súrà yìí àti ìṣọ́ tí à ń fi àwọn súrà méjèèjì yìí tá fi ń wá lọ́dọ̀ Ọlọ́run, bíi pé súrà kan ò tẹ̀ sọ̀kalẹ̀ rí ni. Ìrírú súrà yìí rí. Àwọn súrà méjèèjì yìí kò lè mọ bó ti tóbi tó. Ànábì wa Muhammad nínú hadisi tí Abi Sa'id al-Khudri tó gbà wá, ó ní Ànábì wa Muhammad, ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá, yata'awwadh min al-janni wal ayn wa ayn al-ins. Ànábì wa Muhammad a máa wá ìṣọ́ ààbò lọ́dọ̀ Ọlọ́run ọba níbi aburú ọwọ́ àwọn àlìjẹnú àti tàwọn ènìyàn. Ànábì a máa wáṣọ́ nígbà ní àwọn súrà méjèèjì wọ́n ti sọ̀kalẹ̀, kò lè mọ bó ti lọ́lá tó. Àmọ́gbà tí súrà méjèèjì yìí, hatta nazalat al-ma'udhatani, títí àwọn súrà méjèèjì yìí wọ́n fi sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run sọ́dọ̀ Ànábì wa Muhammad, Ọlọ́run fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad. Ànábì ní Abi Sa'id al-Khudri ó ní Ànábì ń sọ wípé falamma nazalata, nígbà táwọn súrà méjèèjì yìí tó sọ̀kalẹ̀, ahadha bihima, àwọn súrà yìí lànábì mú ló gbájúmọ́ ní fi ń tọrọ ìṣọ́ àti ààbò lọ́dọ̀ Ọlọ́run, ní fi ń wá ìṣọ́ àti ààbò lọ́dọ̀ Ọlọ́run. Wàtàrákà sí wá òhùnmọ́, gbogbo àwọn nǹkan tí máa ń lò tẹ́lẹ̀ ẹni tí fi ń wáṣọ́, ó fi ilẹ̀, kò lò mọ́, nítorí pé ó rí pé èyí tó sọ̀kalẹ̀ yìí ó ní ọlá, ó níyì, ó lágbára jọ àwọn èyí tí ti ń lò tẹ́lẹ̀ lọ. Kódà nínú hadisi tí Abu Hurairah tó gbà wá, tí Ibn Abbas tó gbà wá, ìyọ́nú Ọlọ́run ọba kó máa lọ bá àti bàbá rẹ̀. Hadisi tí Ibn Abbas gbà wá, Ìyọ́nú Ọlọ́run ọba kó mọ bá Ibn Abbas, ó ń sọ fún wa wípé àwọn súrà yìí, súrà méjèèjì yìí, àwọn súrà yìí, àwọn méjèèjì wọ́n sọ̀kalẹ̀ nígbà tí ọ̀kan náà àwọn Yẹ̀wúdí tó sàsí Ànábì wa Muhammad. Àwọn súrà yìí lọ́lọ́run fi tú àsásíìnì táwọn Yẹ̀wúdí tí Yẹ̀wúdí nì tó sàsí Ànábì wa Muhammad. Súrà yìí náà lọ́lọ́run ọba ló lò láti fi ṣe ìtúsílẹ̀ fún Ànábì wa Muhammad. Lẹ́fìrí pé àwọn súrà yìí, súrà tó tóbi ni, ó lọ́lá mẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kà á, wọn ò mọ títóbi ẹ̀, wọn ò mọ ọlá ẹ̀, wọn ò mọ irú iṣẹ́ tí ń ṣe, ìgbà wọn ò mọ túmọ̀ ẹ̀. Ẹlòmíì ò mọ túmọ̀ ẹ̀, ó kàn ń kà ni, ẹlòmíì ò wá mọ̀ náà ló fi já sí pé lónìí àwọn ń tá sọ̀rọ̀ lórí ẹ̀, òun làwọn ọlá tí ń bẹ fún súrà yìí, àwọn iṣẹ́ tọ́lọ́run ọba fi ṣe, ìkẹ́ tọ́lọ́run ọba fi kẹ́ Ànábì wa Muhammad tó wá kẹ́ wa látara ànábì, látara àwọn súrà méjèèjì yìí. Òun lá ṣàlàyé fúnra wa níwọ̀n bá àsìkò a lè ṣàlàyé gbogbo ẹ̀ tán. Àkọ́kọ́ bíi tí áyà òun náà ni ẹ rí pé àwọn súrà méjèèjì yìí, Súratul Falak àti Súratul Nas, ìgbà wọ́n fẹ́ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àúnzù, tìbí bẹ̀rẹ̀ pẹ̀lú àúnzù bí rabbil Falak, tìbí bẹ̀rẹ̀ pẹ̀lú àúnzù bí rabbin Nas. Àwọn méjèèjì bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn ìfira ẹni pamọ́ sí abẹ́ ààbò Ọlọ́run. Wá wo, ó rí pé muqaddimatul isti'adha, àwọn ìtìṣáájú àwọn tí wọ́n a fi tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run, ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run nínú àwọn súrà yìí. Àkọ́kọ́ fi súrati Nas, nínú súrà kúlọ̀ a'udhu bi rabbin nasi, ó rí wípé àwọn tìsíwájú ọ̀rọ̀ ń bẹ tí a tìsíwájú láti fi tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run. Kúlọ̀ a'udhu bi rabbin nas, Maliki nas, ilahi nas. Ẹ̀rí ó rí wípé ọ̀pọ̀ akthar wa atwal min suratil Falak. Àwọn gbólóhùn ìtìsíwájú tá a fi ń tọrọ ààbò ní ti súratu Nasi yìí ó pọ̀ ju ti suratul Falak lọ. Yóò mọ̀ wá fi hàn ẹ́ pé ìdí tó fi pọ̀ tó fi já sí pé ó wá ààbò, ó tọrọ lákọ̀ọ́kọ́, èkejì, ẹ̀kẹta, ìfi ń tọ́ka sí wípé n tó fẹ́ wá ààbò lérí ẹ̀, nǹkan kan ni tó ó léwu ó pọ̀. Téèyàn bá wá ààbò lérí ẹ̀, nǹkan náà ó lè sọnù lọ́dọ̀ ẹni tí ó ní nǹkan ni. Làwọn àfáà fi sọ wípé lára àwọn súrà méjèèjì yìí ni wọ́n fi sọ wípé àwọn àfáà fi wá rí wípé fàwájàdú anna shurura al-musta'adhu minha fi suratul Falak, ni wọ́n fi wá rí wípé n tá ń wá ààbò lérí ẹ̀, tá ń tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run nítorí ẹ̀ nínú suratul Falaki, kúlọ̀ a'udhu bi rabbil Falaki, tá ń tọrọ ààbò lérí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run nítorí ẹ̀. Àwọn àfáà rí wípé nǹkan tó já sí wípé tusibul badan walhas, àwọn nǹkan tó já sí wípé n ta fẹ́ tọrọ ààbò lérí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àwọn sùtá tí máa ń bá ara ni àti àwọn irinṣẹ́ tá ń lò tá fi ń dá nǹkan mọ̀, gẹ́gẹ́ bí ojú, òun là ń lò láti fi rínà, etí, ahọ́n etí tá ń lò láti fi gbọ́ràn, àti ahọ́n tá ń lò láti fi mọ adùn nǹkan tí à ń jẹ, àwọn àmì ìdánimọ̀ lára, ìdá nǹkan mọ̀ lára, àti ọwọ́ tá a fi ń pa nǹkan tá a fi dá mọ̀ pé n ta mú lọ́wọ́ yìí irú nǹkan báyìí ni. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni imú tá a fi ń gbóòórùn. Mùsíbà tá ń tọrọ ààbò lérí ẹ̀ lérí Suratul Falak, ohun tó bá ara wa, àìsàn tó bá ara àtàwọn nǹkan tó lè kó bá gbogbo àwọn nǹkan márààrún tí mo kà ní òun ni. Wa amma shururul musta'azu minha fi surati Nas Fa innaha tusibul iman. Ó wàá rí wípé ìdí tó fi já sí wípé àwọn ìtìsíwájú ìwáṣọ, ìwá ìṣọ́, ààbò lọ́dọ̀ Ọlọ́run nínú súrátù Nọ́ọ̀sì mẹ́ta ta tìsíwájú tó fi pọ̀jù ti súrátù Falak lọ, ntòhun tí ń kàn lára wa, mùsíbà tó fẹ́ ṣe lára wa, ntá fẹ́ torí ẹ̀ wáṣọ, ibi tí kìíní ní ń bẹ lára wa, òun náà nínú ọkàn wa. Al-iman, ìgbàgbọ́. Suratu Nasi, a'udhu birabbil falaki, in tó jẹ́ kí ìtọrọ ààbò, ìṣọ́ ààbò lẹ́ nígbà tó pọ̀ níbẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run, òun ni wípé ní ta fẹ́ tọrọ ààbò lérí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tó wọ́n ni òun náà ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ wọn ò ẹ̀yin jẹ̀mọ́ wa, tá a gbọ́dọ̀ máa tọrọ lérí ẹ̀ ní gbogbo gbà. Jẹ̀mọ́, àwọn súrà méjèèjì yìí, ẹ̀tọ́ ni fún mùsùlùmí láti mọ iye ẹ̀, kó mọ̀ pé súrà ńlá ni, kò fẹ́ lákẹgbẹ́ nínú Al-Qur'an, níbi àlùbáríkà ẹ̀, níbi ọlá ẹ̀, níbi ààbò rẹ̀, níbi ìṣọ́ tọ́lọ́hun tí à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́hun tá rẹ̀ ṣe, kò fẹ́ lákẹgbẹ́ o. Ló fi já sí pé falahada kana la'abd bihajati massa, ọmọ ènìyàn mùsùlùmí a nídìí bùkátà síbi pé ká padà, yàní ká lọ tọrọ ààbò ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, ọ̀dọ̀ Ọlọ́run ọba lórí ìgbàgbọ́ wa pẹ̀lú Suratul Nas, níbi ìgbàgbọ́ wa kí nǹkan kan mọ́ kàn án. Ló fi já sí pé Ànábì wa Muhammad ló fi kọ́ wa kí àwọn súrà yìí ká gbìyànjú, bàbá ti ń kírun lójoojúmọ́ tá ń sálámà bìrọ́bìlì fálákì, bìrọ́bì nọ́ọ̀sì mẹ́ta mẹ́ta, ká máa ké nítorí ìṣọ́ àti ààbò. Àwọn iṣẹ́ tí ń ṣe, ìwọ náà ó rí nísìnyí, máa bọ̀, máa tẹ̀lé mi ká lọ, ó rí iṣẹ́ tí ń ṣe, nítorí pé ìmọ̀ tọrọ ààbò ní ohun ààbò ní pàtàkì jùlọ ti súrọ́tù nọ́ọ̀sì ni, òun ni ó jẹ́ kó lè ní agbára ààbò látọ̀dọ̀ Ọlọ́run lérí ìgbàgbọ́ rẹ tí ṣètọ́nù òfin ní da ẹ́ láàmú, ṣètọ́nù òfin ní dàgbàgbọ́ ẹnu. Nítorí pé bí ṣètọ́nù bó ṣe lágbára tó ń kọlu, bí ṣe ń kọlu àláfíà ara wa, bẹ́ẹ̀ náà ní ń kọlu ìgbàgbọ́ wa. Ọ àmọ́ tọrọ ààbò lọ́dọ̀ ẹ̀, ààbò ni Ọlọ́run bá ti wá gbà á tó gbàdúrà rẹ, yóò mọ̀ wá jẹ́ ìṣọ́ fún ẹ níbi pé kí ìmọ̀nì ẹ kó sọnù pátápátá, àbí kí ọ̀lẹ kó bá ìmọ̀nì, ìgbàgbọ́ ẹ kò nílẹ̀. Ọ̀kan nù ní. Ẹlẹ́kejì òun náà ni wípé Suratul Falak, súra tí ó jẹ́ ti Suratul Falak yìí, kúlọ̀ a'udhu birabbil Falak, òun àwọn iṣẹ́ tí ń ṣe nígbà tó bá kà á, iṣẹ́ tó fẹ́ ṣe fún ẹ, àwọn iṣẹ́ gbangba ni. Iṣẹ́ gbangba ni. Àìsàn kan ń ṣe mí, oṣó ń da ẹ́ láàmú, àjẹ́ da ẹ́ láàmú, àlìjànú ń da ẹ́ láàmú, àwọn ẹranko àkekèé, ejò, gbogbo àwọn nǹkan bú tí máa ń rìn kiri nì, àwọn iṣẹ́ tó ń fẹ́ ṣe nì ló fi já sí wípé iṣẹ́ gbangba ni iṣẹ́ Suratul Falak. Bọ́bá tí ó bá ti ń ka súra nì, gbogbo àwọn àìsàn látọwọ́ èèyàn, látọwọ́ àlìjẹ̀nú, àtàwọn mùsíbà míì látọwọ́ ẹranko, nítorí pé à ń kó mùsíbà látara ẹranko, àwọn tá a jọ ń gbélé ni, àtàwọn nǹkan àtàwọn míì náà tí wọ́n bá wa gbélé, tí wọ́n lè kó sùtá bá wa. Àmọ́ tó bá ti ń lo àwọn súrà yìí, pàtàkì jùlọ Suratul Falak, yóò ṣiṣẹ́ gbogbo àwọn nǹkan nì, ló fi já sí pé òun ń ṣiṣẹ́ gbangba. Gbogbo ojú, imú, etí ẹ, ahọ́n rẹ, tí àwọn èèyàn bá fẹ́, àwọn èèyàn ń lọ̀yàn láhọ́n, wọ́n ń dìyàn létí, wọ́n ń fọyàn lójú, wọ́n ń bàyàn lọ́wọ́ jẹ́, gbogbo àwọn nǹkan nì tí ń wúlò lára ni, àwọn tó hàn náà ní Suratul Falaki òun ló ń ṣiṣẹ́ fún. Àmọ́ Suratul Nasi òun ń ṣiṣẹ́ lérí aburú àdàkìlíyà, Aburú tí ń bẹ ní kọ̀kọ̀, òun náà láburú ìgbàgbọ́. Ó rí ta lórí ibo ló mọ̀ pé gbàgbọ́ ń bẹ? Ọkàn mọ̀ sọ pé ń bẹnu ọkàn ní sóorí ni ó rí, ó lè ṣe nǹkan kan fún ẹni tí ń ṣe é lára, ó lè lágbára láti lè mọ yàtọ̀ sí pé ó kakúlọ̀ àwọn sòbí rọ́bìlì fálákì ọkà, ó tún lè ní àwọn nǹkan míì, ewé kan àbí nǹkan kan tó máa lò fún tó fi máa gbéra. Àmọ́ ti ẹ̀mí yìí tí tó pamọ́ sínú yìí, kí ló fẹ́ lò fún? Kò sí. Ló fi já sí pé èyí tó pamọ́ nì, òun náà ni alwaswas, òun náà ni ròyìnròyìn táṣetánì èèyàn àtàlìjẹ̀nú tí máa ń kó bá ẹ̀mí èèyàn, tí yóò gba ìgbàgbọ́ lọ́dọ̀ ẹ, tí ó gbàgbọ́ ó tí wọ́n bí ẹ ń pè ǹjẹ́ ó ṣe Ìsìláàmù rí, tó sọ pé ó ṣe, tó bá wá ìṣọ́ àti ààbò lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń fi Ìsìláàmù lẹ̀ tí ń lọ, tó ń kónú Ìsìláàmù, ṣe báyìí lábò lérí ìgbàgbọ́ wọn ni, kò sábò ní Ṣètánì fi jẹ lérí wọn lọ. Ó rí ànábì Ọlọ́run ọba nínú Al-Qur'ani, a'udhu billahi minash shaitani rajim, ànábì Yusufu, ó ní nígbà tí wàhálà ṣẹlẹ̀ sí ní lọ́dọ̀ ọba, tí wàhálà dé, tó wá kó yọ kúrò nínú wàhálà orí ọ̀nìmọ̀ ubari'u nafsi inna nafsa la ammaratun bisu'i illa ma Rahima rabbi. Ẹ̀mí mi ò ṣàkóyọ, mi ò yàní kò gbére ẹ̀ pé à mímọ̀ ṣe mi ni, mímọ̀ ṣe mi ni rọ́. Ó ní illa ma Rahima rabbi, ìkẹ́ Ọlọ́run ọba mi ni mo rí gbà, nítorí pé inna nafsa, ẹ̀mí tó rí nì tí ń bẹ nígbà àyà èèyàn, la ammaratun bisu, ìmọ̀ ń rán èèyàn níṣẹ́, yóò ìmọ̀ ń rán èèyàn níṣẹ́, iṣẹ́ tí ò dáa ni ìmọ̀ ń rán èèyàn sí, illa ma Rahima rabbi, àyàfẹ́ ní tọ́lọ́run ọba mi bá kẹ́. Ìkẹ́ Ọlọ́run ni mo rí gbà, kì í ṣe mímọ̀ ṣe mi o, tí n fi ṣe ohun tí wọ́n ní kí n ṣe nì, kì í ṣe mímọ̀ ṣe mi, àánú Ọlọ́run ni, òun ni mo rí gbà ló fi dibi pé mo bọ́ lára kìíní ni. Ó sì rí wípé ẹ̀mí tó fi lágbára, tí ìmánì fi lágbára, àwọn nǹkan wọ̀nyí méjèèjì, bó bá wo ànábì Ayúbà, ó rí, ó rí, torí pé ànábì Ayub, àìsàn tó bá ó ní agbára, àìsàn náà lágbára o. Afẹ́ lè mọ́ rẹ ni tírú àìsàn bẹ́ẹ̀ tó ṣe mọ́ láyé. Àìsàn ni ìgbà tó ṣe é, ó bà gbogbo ara rẹ̀ jẹ́. Àmọ́ àìsàn ni ọ̀rẹ́ mi ẹ̀ fọwọ́ kan, nítorí pé níjojúmọ́ ní tọrọ ààbò. Àìsàn yìí ń bà mí lára jẹ́ Ọlọ́run, ẹ̀mí mi, ìgbàgbọ́ mi sọ́dọ̀ rẹ Ọlọ́run, má jẹ́ ó bàjẹ́ o. Ànábì Ayúbà ń tọrọ bẹ́ẹ̀ níjojúmọ́, ìgbàgbọ́ mi má jẹ́ kíní yóò fọ, má jẹ́ kó débi ìgbàgbọ́ mi, torí pé tí àìsàn tí ń ṣèyàn bá débi ìgbàgbọ́, tí ìgbàgbọ́ bá lẹ́, Olúwa ó sọnù lẹ́ẹ̀kan náà ni. Bẹ́ẹ̀ bá rí ọ̀pọ̀lọpọ̀ yẹn láfi mọ́ sọ wípé àwọn tí ń sọ̀yànú láyé, àwọn nǹkan bíi mélòó kan tí ń sọ̀yànú láyé, owó, àlàáfíà, à ń wá ọmọ, ń sọ̀yànú. Tó pé tí gbàgbọ́ ò bá sí pẹ̀lú ẹ̀, tó o bá máa lo àwọn súrà tá à ń sọ yìí, tí gbàgbọ́ ò bá sí pẹ̀lú ẹ̀, ìgbà mélòó ló fi sọnù? Àkọ́kọ́ ọ̀kan tún ní ọwọ́ wo limada khutima al-mushaf bihataini suratayn, àwọn súrà méjèèjì yìí, Suratul Falak àti Suratul Nas, ó wàá gbé sínú ọpọlọ wọn náà wò, kí ló dé tó yá sí pé àwọn tí wọ́n to Kùránì, ìgbà wọn tó láti ibi tí wọ́n ti gbé láti rí Fatiha níbi tí wọ́n bá kọ́ra àwọn tó títí wọ́n parí ẹ̀ pẹ̀lú Birabbil Falaki àti Birabbin Nas, wọ́n parí ẹ̀, nítorí pé yóò máa wá rí wípé nítorí pé ìwọ tó bá bẹ̀rẹ̀ Kùránì, tó bá kà á, ó rí wípé àṣírí kan bẹ níbi pé kí wọ́n lọ fi Suratul Falaki àti Suratul Nas kí wọ́n fi gbẹ̀yìn Alukur'an, tó yá sí pé òun ló kà gbẹ̀yìn. Àṣírí bẹ́ẹ̀ nítorí pé al-insan, ọmọ èèyàn tó gbé Kùránì lọ́wọ́ tí ń kà á, bọ́ bá bẹ̀rẹ̀ sí ní ka Alukur'an, ó máa pàdé àwọn nǹkan tọ́lọ́wọ́n ọba, ìtàn ni, ọ̀rọ̀ ni, ìkẹ́ ni, àwọn ìgbéniṣépè ni, àwọn nǹkan míì, àwọn tó pọ̀ mbẹ́, ọmọ gba rẹ̀ kọjá. Ibi tọ́lọ́hun ti sọ̀rọ̀ àwọn ànábì kan ni, ibi tọ́lọ́hun ti pa àwọn ìjọ kan rẹ́ ni, ọmọ wa wo Bí ìgbàgbọ́ èèyàn ò bá jókòó dáadáa, ọmọ wa wò pé ha, ṣé gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣé Ọlọ́run sì lè ṣe lóòótọ́? Ṣé òótọ́ ni? Ẹni tí gbàgbọ́ bá jókòó lọ́kàn ẹ̀ yọ ọmọ rò bẹ́ẹ̀ pé ṣé lóòótọ́ sì ni Ọlọ́run ṣe báyìí, ó pa àwọn, yóò gbé wa dìde níjọ́ gbéǹde alikiyama, yóò ṣe ìṣirò iṣẹ́ gbogbo ẹnu Alukurani. Wọ́n wá kà lọ títí bọ́bá wá débi Suratul Ikhlas, tó wá débi pé kul huwallahu ahad, Ọlọ́run pè ẹ̀mí ẹ̀ padà nínú, ó dá ẹ̀mí ẹ̀ padà, torí pé ẹ̀mí náà ó ti ń ta felefele látara gbogbo ohun tó kànú Alukurani, ó ti ń ta felefele. Ìgbàgbọ́ ẹ̀ ti ń mì pé ǹjọ́ Ọlọ́run sì lè ṣe báyìí, ǹjọ́ Ọlọ́run lè ṣe báyìí, ǹjọ́ Ọlọ́run lè ṣe báyìí, ìgbàgbọ́ ẹ̀ mì. Bàbá wa débi kul huwallahu ahad, ó wá rí wípé ó pè é wálé padà pé ọba tí gbogbo ohun tó ká ní, ọba tí ń ṣe tó ń ṣàròsìkí fèèyàn, ẹyẹ, àlìjànú, gbogbo ẹ̀, gbogbo ọlá, ìkẹ́, ìyà tí ń bẹnu Alukurani, ọba tí ń ṣe tó lágbára ẹ̀ tẹ́nìkan ò lágbára láti ṣe àfohùn, ọba àṣọ ni. Allahu Samad, òun náà lọ́ba àjírònú kan, lam yalid wa lam yulad, ọba tí ò bímọ, ẹnìkan ò bí, wa lam yakun lahu kufuwan ahad, kọ̀lá láfiwé, kọ̀lá láfijọ, kò ní wọlé dèmí kí n lọ wá, ẹ bá mi máa wo bí wòsàn dèmí kí n lọ wá, kò sí, mọ bá mi ṣe kí n lọ wá. Bọ́bá wá ka eléyìí tán, tọ́wọ́ wá yẹ gẹ̀rẹ̀, bẹ́ẹ̀ mi ẹ bá ti wá sọ fún ẹ nísìnyí pé Ọlọ́run ọba ọba àṣọ ni, Ọlọ́run dá ó pe ìmọ̀nì padà sí ẹ lára nìyẹn. Yóò wá débi pé yóò wá sún ẹ débi pé wà ká kọ́lọ́ a'udhu bi rabbil falak min sharri ma khalak. Ọ̀hún tọrọ ààbò Ọlọ́run, ìgbàgbọ́ mi tó ti dúró lẹ́yìn ìgbà tí ìgbàgbọ́ mi ti mi ó, gbogbo nǹkan ti mi lára mi ó ti dúró, Ọlọ́run mo tọrọ ìṣọ́ ààbò, gbogbo oore ọlá tó dárúkọ ní Alukurani yìí pé yóò jẹ́ tèmi, Ọlọ́run o, àṣetánì tí ò ní jẹ́ kí àtàwọn àlìjẹ̀nú àtàwọn èèyàn àwọn ẹni bí tí ò ní jẹ́ kí ọlá ní oore ní kó jẹ́ tèmi, mo wáṣọ lọ́dọ̀ ẹ látara wọn, gbogbo ọlá oore tó ká nìjẹ́ ó jẹ́ tèmi. Bàbá dé Suratu Nas, ọwọ́ àti wá tọrọ Ọlọ́run, mo tọrọ, mo wá bò, mo wá ṣọ́, mo wá ṣọ́rí, mo wá ṣọ́rí, ìmánì mi ti dúró, má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlọ́run ìmánì wa ti dúró, Ọlọ́run má jẹ́ ìmánì wa kó bàjẹ́. Á dákẹ́, á dánu dúró díẹ̀, bàbá ṣe bùṣe, á tún máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bára wa sọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn súrà méjèèjì yìí, súrà kan ní ọlọ́lá, ọlọ́lá pọ̀. Gbogbo ẹni tí ò bá mọ̀, gbìyànjú láti sìnkọ́ ọlọ́mọ, ó bọ́nú wàhálà ọ̀pọ̀lọpọ̀, ó bọ́nú ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí wọ́n náà rí pé alhamdulillahi pé mo mọ Suratul Falak àti Suratul Nas, ó bọ́nú ẹ̀. Kéèyàn sì tó lè máa lo àwọn súrà yìí, ẹ̀tọ́ ni fún láti mọ̀túmọ̀ àwọn súrà méjèèjì, kó mọ̀túmọ̀ ẹ̀, torí ó da téèyàn bá ń wí nǹkan kan kó mọ̀túmọ̀ tí ń wí. Sọ àwọn ẹ̀rí pé àwọn kan wọ́n kò nú Ìsìlámù ní dágbúrò wọn tí wọ́n kò nú Ìsìlámù, ẹnìkan sọ ó nítorí pé àwọn ayé Alukurani àwọn kan ká ní, àwọn ògbédè ẹ̀, àwọn ògbọ́n nǹkan tí ń wí, Bíbélì nísìn àwọn sì ó wà lédè Yorùbá, ó wà lédè kìíní kan, ìdí nìyẹn tó ń fi kó nú Ìsìlámù. Orí ọ̀dẹ̀. Lóòótọ́ ni ó dáa kéèyàn ó mọ̀ túmọ̀ ń téèyàn kà, àmọ́gbà tó ò mọ̀ èyí ò mú ẹ kó nú Ìsìlámù. Súnmọ́ àwọn tó mọ̀ kí wọ́n ṣàlàyé ẹ̀ fún ẹni, súnmọ́ àwọn tó mọ̀ kí wọ́n ṣe. Àti pé Kùránì náà lóde òní ó ti ń bẹ ní èdè, àwọn èdè oríṣiríṣi, ó ti ń bẹ láwọn èdè. Ká mọ̀ túmọ̀ rẹ̀ ó dáa, ló fi já sí pé ẹ rí wípé àṣẹ Ọlọ́run ọba pa fánàbí wa Muhammad Ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá. Ọlọ́run sọ fún pé kú sọ wí. A'udhu bi rabbil falak, ay kul ya Muhammad, ya Nabi, sọ gbogbo tí mo fẹ́ sọ fún ẹ yìí, tí mo ní kí wọ́n wá kọ́ ẹ yìí, máa wí. Bọ́lọ́run tí wàá sọ fún ní kí wá ṣe òun nìkan, àwa náà ta jálè ọmọ ànábì, káwa náà ká máa wí. Àwa náà ta jálè ọmọ ànábì, káwa náà ká gbìyànjú láti máa wí. Ọlọ́run sọ fún pé máa sọ wípé a'udhu bi rabbil falak, mo wá ìṣọ́, àtẹ́sìm, mo wá ìṣọ́, mo wá ààbò, àsìtáyínù, mo wá àtìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run ọba tó já sí wípé òun ló ní agbára ilẹ̀ mọ́. Ilẹ̀ ti mọ́ Ọlọ́run, ọ̀yẹ̀ tó yẹ̀ yìí, bílẹ̀ ti mọ́ nì, bójúmọ́ bá mọ́ yóò mọ́ pẹ̀lú gbogbo àwọn oore ẹ̀ àtàwọn aburú ẹ̀. Ó gbọ́dọ̀ wáṣọ àwọn oore nígbà tí ilẹ̀ mọ́, ilẹ̀ owó mọ́, ilẹ̀ àlùbáríkà mọ́, ilẹ̀ ìdùnnú mọ́, ilẹ̀ rírí ṣe mọ́. Báwo ló ṣe ní ṣe gbà, báwo ló ṣe ṣe gbà tí gbogbo àwọn ọlá nì, oore nì, àlùbáríkà nì tọ́lọ́hun kó sójúmọ́ nì, báwo ni ò ṣe ní fò ẹ̀dá? Ó gbọ́dọ̀ wá àwọn tí kì í jẹ́ kọ́wọ́ èèyàn ó tẹ̀ nínú àlìjẹnú ni, nínú èèyàn ni. Ó gbọ́dọ̀ wá ìṣọ́ ààbò lọ́dọ̀ Ọlọ́run lérí wọn, kọ́lọ́hun lé wọn jìnnà, kọ́wọ́ ẹ lè tẹ́ni tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lọ́lọ́run fi sọ fún pé bójúmọ́ bá mọ́, sọ pé kúlọ̀ a'udhu bi rabbil falak. Ọba tó ní kílẹ̀ ò mọ́, mo wá ìṣọ́ lọ́dọ̀ ọba náà, oore tí ń bẹ nígbà tílẹ̀ ti mọ́ yìí, mo wá ìṣọ́ lọ́dọ̀ ẹ̀. Ló fi ń bẹnu àdúrà nábì míì tílẹ̀ bá mọ́, Allahumma inni as'aluka khayra hadha al-yawm fatahu wa birrahu wa nusrahu wa barakatahu wa huda. Ọ wáṣọ Ọlọ́run, ilẹ̀ mọ́, mo tọrọ ilẹ̀ tó mọ́ lónìí, Ọlọ́run ṣílẹ̀kùn àánú fún mi, ṣílẹ̀kùn oríire, àlùbáríkà, gbogbo ẹ̀ oore, ṣílẹ̀kùn ẹ̀ fún mi. Ó tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó tó wá sọ fọlọ́run pé wa a'udhu bika min sharri hadha al-yawm, aburú ilẹ̀ tó mọ́ lónìí, aburú kan ò lè ṣàì mọ́mọ́ bẹnu ẹ̀. Ọlọ́run ò, mo wá ààbò lọ́dọ̀ ẹ lórí aburú náà. Ó ṣe gbogbo àwọn àdúrà ní ó sápamọ́ sábẹ́ kúlọ̀ a'udhu bi rabbil falak. Bọ̀bọ̀ wa sọ bẹ́ẹ̀, ó rí wípé lẹ́ẹ̀kan náà a'udhu bi rabbil falak, ìṣó ẹyọ kan, gẹ́gẹ́ bí mo sọ fún ẹ wájú lẹ́ẹ̀kan, ìṣó ẹyọ kan òun náà ló wà lórí nínú sóra yìí, a'udhu bi rabbil falak. Mo wá ìṣọ́, mo bọ́ sábẹ́ abẹ́ ààbò Ọlọ́run ọba tó já sí wípé ìràwọ̀ àbí ìràwọ̀ tí ń jẹ́ kí ọ̀kan nú àwọn ìràwọ̀ òun náà lòrùn tí ń jẹ́ kí ilẹ̀ ó mọ́, ó ti mọ́ lónìí òun, ààbò rẹ Ọlọ́run, gbogbo ohun tó fẹ́ tẹ̀mí lọ́wọ́ lónìí Ọlọ́run má jẹ́ dínà ó di, ó sọ fọlọ́run. Ọ ní min sharri ma khalaqa, níbi aburú gbogbo ẹ̀dá rẹ̀ tó dá, ẹ min sharri jami'il malukat, gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó dá tí wọ́n máa ń fa aburú ṣèyàn, mo wá ìṣọ́ lọ́dọ̀ rẹ̀, aburú wọn má jẹ́ ó dọ́dọ̀ mi. Wa yashmulu shayatinul ins wal jin wal hawam wa ghayru dhalik. Bàbá ní gbogbo ohun tọ́lọ́hun dá, àwọn àlìjẹ̀nú, àwọn ṣèitán, shayatinul ins wal jin, ṣèitán èèyàn, ṣèitán àlìjẹ̀nú, ṣèitán bẹ́nu èèyàn, àwọn abatẹnijẹ́, àwọn elérò kérò tí ò fẹ́ ó dá fún yàn, ó pọnú èèyàn, ó kàn ń wò wọ́n bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ náà ní tàlìjẹ̀nú àtàwọn ẹranko, àwọn ẹranko bú tí máa ń dàgbésí ayé èèyàn jẹ́, tí wọ́n lè kó ṣòro báyàn nù gbésí ayé ẹ̀, tí wọ́n tó bá fẹnu kẹ̀yìn báyìí inú àwọn ẹranko tẹjọ́ ń gbélé, tó bá fẹnu kẹ̀yìn àbó fẹnu sínú oúnjẹ tó fẹ́ jẹ, bó bá gbé sẹ́nu báyìí, èṣù tá dénú ni, ó ti wá ààbò lọ́dọ̀ ẹ̀ lára gbogbo ohun tọ́lọ́run ọba dá. Nínú gbogbo ohun tó já sí pé ìmọ̀ ń kó ìnira báyàn, gbogbo àwọn nǹkan tí máa ń kó ìnira báyàn, ó wá aṣọ lọ́dọ̀ Ọlọ́run, ó wá ààbò lọ́dọ̀ rẹ̀ náà ní ní. Wa min sharri ghasikin idha waqaba wa huwa al-layl. Ó ti wáṣọ ti ọ̀sán, yàní ti àárọ̀, ọba ọ̀sán lọ láti àárọ̀. Ó wá ní wa min sharri ghasikin idha waqaba, ó tún wá wá ìṣọ́ Nítorí nígbà tí ilẹ̀ bá mọ́ tó ń lò lọ títí tọ́sánsán, tó bá wá di wípé òun rọ̀, ọjọ́ rọ̀, ó wá rí wípé òkùnkùn fẹ́ wọlé. Wa huwa layl, òun náà ni òru, ó tún wá ìṣọ́ lára òru nígbà tí òru bá ru, tó já sí wípé inú òru ni, òru ni. Ògbọ́ àwọn bàbá Yorùbá wọ́n ní òru là ń ṣìkà, bẹ́ẹ̀ yẹn bá ṣe lọ́sàn-án kò ní fara rí lọ. Àwọn bàbá Yorùbá ló sọ bẹ́ẹ̀, àwọn náà mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ lóru, ló fi sọ wípé òru yìí nígbà tí ó bá ru, mo wá ààbò lọ́dọ̀ Ọlọ́run ọba nígbà tí òru bá ru, tí gbogbo ẹ̀ talẹ́lẹ́, gbogbo àwọn aburú tí ó mọ̀ sọ̀kalẹ̀ orí ṣáàrì gáàsìkìn ẹ al-layli iza dakhal, nígbà tí òru bá wọlé, ẹ̀rí iza dakhala bí zọlámihi, tó bá wọlé pẹ̀lú òkùnkùn rẹ̀, bó bá sì já sí pé àsìkò òṣùpá náà ni, wa kadhalika al-qamar iza adaa bi nurihi fa innahu gasik. Nígbà àsìkò òkùnkùn àti àsìkò tí ìmọ́lẹ̀ òṣùpá bá ń bẹ, gbogbo ẹ̀ òru náà ní gbogbo ẹ̀. Tó yá sí pé àwọn àkókò ní àfáà nǹkan ṣẹlẹ̀, ní tí ń ṣẹlẹ̀ lóru ó lágbára o. Làwọn bàbá Yorùbá wọ́n fi sọ wípé òru ò mọ́ lọ́wọ́, òru ò mẹ́ni ọ̀wọ̀. President ni mí, ìmáàmù ni mí, olówó ni mí, òru ò mọ́. Torí pé àwọn tí ń ṣẹlẹ̀ lóru ò ní agbára. Ó tún wá ìṣọ́, ó wá ààbò lórí ẹ̀ náà ló fa sábàbí lànàbí wa Muhammad ló fi sọ nínú hadisi rẹ̀ kan wípé iza kana junuhu layl, nígbà tí òru bá wọlé, tóru bá wọlé, fakufu sibiyanakum, àwọn ọmọ yín, àwọn ọmọ kéékèèké, ànábì ní ẹ fọwọ́ mú wọn, ẹ fi wọ́n síbì kan, ẹ má jẹ́ wọn ó jáde lásìkò tí òkùnkùn fẹ́ bẹ̀rẹ̀ nì, kó tó di wípé wọ́n pe ìṣáyì lásìkò mọ́ngìrìbì tí wọ́n fi pe ìṣáyì. Ànábì ní àwọn ọmọ yín ẹ tọ́jú wọn sínú ilé o, fa inna shayatin tanshuru hina izin. Ànábì ní ní àkókò ní àwọn ṣèitán, àwọn nǹkan burúkú, àwọn àlìjẹnú, àsìkò ní àwọn àlìjẹnú wọn máa jáde, wọn sáré jáde bíi pé ká ṣí àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ ká máa jáde púpúpúpú, báwọn àlìjẹnú ti máa sáré jáde nù ni. Bí wọ́n bá sì sáré jáde bẹ́ẹ̀, táwọn ọmọ ń bẹ níta, wọn lè kó sí wọn. Èyí ṣàgbàlagbà tí wọ́n ní kó sí la, àmọ́ táwọn ọmọ ó ṣe kókó, torí àwọn ọmọ nǹkan kan ó lè kó sí wọn lára. Bó bá kó sí lára lẹ́ẹ̀kan náà, ọmọ nílò yóò mọ gbogbo ló fa sábàbí ọ̀pọ̀lọpọ̀ ọmọdé nínú ilé. Lànà fífi fẹ́ pé àwọn súrà yìí gbìyànjú àwọn ọmọ rẹ kí wọ́n tó tí wọ́n bá ti sùn lálẹ́, wọn dá nǹkan kan mọ̀, wọn ò mọ tó ti kọlù wọn, àwọn náà ò mọ tó kọlù wọn. Àwọn súrà méjèèjì yìí gbìyànjú mẹ́ta mẹ́ta, wọ́n fi kúlọ̀ aláwọ̀ bìrọ́bì kúlọ̀ aláwọ̀ fi kún kúlọ̀ aláwọ̀ mẹ́ta, kúlọ̀ àwọn bìrọ́bì fálákì mẹ́ta, bìrọ́bì nọ́ọ̀sì mẹ́ta, kó kà á lẹ́yìn ìgbà tí o bá ti pa ọ́pọ̀ báyìí tó ṣe tuẹ̀ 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 lẹ́ẹ̀mẹ́ta, kó ka àwọn súrà yìí, kó wá fi pa ọmọ nì, kó fi pa lára gbogbo àwọn àlìjẹnú, àwọn nǹkan burúkú tí bá ń bẹ lára ẹ̀, òun lé wọn jìnnà sí ni ni. Lọ fa sábàbí lónìí, ẹ rí i pé àwọn ọmọ kéèké wọ́n ń ṣe wọ́n wọ́n gbọ́ràn, wọ́n ṣe ní táwọn òbí ń fẹ́. Àlìjẹnú ti kó sọ́wọ́n míì lára tá a mọ̀. Ànábì ní tìrọ̀lẹ́ bá ti ń rọ̀, tóòrùn bá ti ń fẹ́, òòrùn bá ti ń lọ, tókùnkùn bá ti ń wọlé, kúfù síbùyánàkùn, àwọn ọmọ yín ẹ mú wọn dání o, ẹ tọ́jú wọn o. Ọmọ mi tí yẹ ti wà lọ́jà, ó ti wà ń tọpá, ó ti wà lẹ́kọ̀ọ́. Báwo ló ṣe fẹ́ tọ́jú ọmọ tí bàbá náà gan ò sí lé? Ọlọ́run ṣọ́ wa. Ànábì ní fàíza zahaba sa'atun minal layl, bẹ́ẹ̀ bá tọ́jú wọn, básìkò díẹ̀ bá lọ, tẹ́ bá wọ àsìkò díẹ̀, Ànábì ní ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, wọ́n lè máa jáde, torí pé àwọn àlìjẹ̀nú tí wọ́n fẹ́ jáde nì wọ́n ti jáde, ṣe agbára tí wọ́n fẹ́ gbé jáde nì wọ́n ti gbé jáde, ó ti rẹ̀ wọ́n. Ẹ̀yà ẹ fà àwọn ọmọ yín lẹ̀. Bákan náà, bẹ́ẹ̀ bá fẹ́ sùn lálẹ́, ẹ tilẹ̀kùn, torí àwọn àlìjẹ̀nú. Fa aglikul abwab, ẹ tilẹ̀kùn, wadhkuru ismallah, Bẹ́ẹ̀ bá ń tì í, ẹ máa forúkọ Ọlọ́run fi tì í. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama' wa huwa sami'ul alim. Ẹ máa tì í, kẹ́ máa porúkọ Ọlọ́run. Fa inna shaytana la yaftahu baban muglaqan. Ànábì nítorí pé àṣetánì tẹ́rí ni lẹ̀kùn tó bá wà lójúfò, inú ilé tí lẹ̀kùn ẹ bá wà lójúfò làṣetánì máa ń wọ̀ o. Tẹ́ bá tilẹ̀kùn yín, Ọlọ́run ò fún lágbára pé kó máa ṣílẹ̀kùn, àmọ́ tó bá rí kan lójúfò yóò wọnú ẹ̀. Ànábì ò dúró ní wà áwùkú kírọ́bàkùn wàsùkúrú súnmọ́lá. Ànábì ní àwọn kòkó yín tẹ́ ń pọ́nmi sí, àwọn bàṣíà, àwọn páànù tẹ́ ń pọ́nmi sí, ẹ bò wọ́n mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá sì ń bò ó, ẹ máa pèrè Ọlọ́run lásìkò àsìkò gbà tẹ́ ń bò ó lọ́wọ́. Wàhámírù àníyàtẹ́kùn, àwọn páànù jẹun yín ẹ bò wọ́n, àwọn páànù jẹun yín ẹ bò mọ́lẹ̀, ẹ má ṣí sójú fò, ẹ bò mọ́lẹ̀. Wàsùkúrú súnmọ́lá, bẹ́ẹ̀ bá ti ń bò ó, ẹ pè orúkọ Ọlọ́run sí, ẹ pèrè Ọlọ́run sí, ẹ pèrè Ọlọ́run sí. Bẹ́ẹ̀ bá rí páànù tẹ́ fi bo àwọn nǹkan, walau an ta'rudu alayha shay'an. Ẹ rí i pé àwọn àgbàlagbà lánàá, bí wọ́n bá pọ́n mi kalẹ̀ nù bàṣíà tí wọ́n rí àtẹ tí wọ́n fi bò ó, wọ́n sì lọ wá igi tó gùn, wọ́n gbé, wọ́n na igi kan sí lérí báyìí, wọ́n nà kan sí lérí báyìí. Ànábì ní ẹ fi nǹkan kan ẹ fi sí. Bákan náà, àwọn iná yín ẹ̀pàná ẹ̀pàná kẹ́ tó sùn. Ànábì ń sọ iná yìí nígbà náà, iná àtùpà ni tí wọ́n ń fi epo pupa tí wọ́n fi ń tàn. Ànábì ní ẹ̀pá nítorí kékúté má lọ gbé okùn tẹ́ fi tàn ní, tí yóò wá gbé já, yóò wá mọ sáré kiri inú ilé tí yóò lọ múná. Àmọ́ nísìn iná ẹlẹtírísítì òun là ń lò, kò nídìí. Ẹ̀rì gbogbo àwọn nǹkan ni, nítorí gbogbo àwọn aburú alẹ́ lànàbì fi ka gbogbo àwọn nǹkan yìí ló fi kà á fún wa. Bákan náà, wa min sharri nafathati fil uqad, bọ́bá ó tún wá ìṣọ́ ààbò láti ọ̀dọ̀ àwọn nafathati fil uqad, àwọn tí wọ́n máa ń di àkàràbá, tí wọ́n ń di òǹdè, tí wọ́n ń di tíra, tí wọ́n ń forúkọ èèyàn sí, tí wọ́n ń pè é, tí wọ́n máa tuẹ̀ tuẹ̀ tuẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ń pọ̀fọ̀ sí, tí wọ́n ń pe gbogbo ẹ̀, àwọn oníṣègùn, àwọn àlìjẹ̀nú, àwọn àṣetá nínú àwọn èèyàn tí wọ́n mọ̀ pé gbogbo àwọn nǹkan nì lórí ẹ̀. Bọ́ bá ti wá ka gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ti bọ́ lọ́wọ́ wọn, àtàwọn oṣó, àtàwọn àjẹ́, àtàwọn èmèrè. Nítorí ẹ̀ lọ́lọ́wọ́n ọba ló fi lo gbólóhùn mísárì nafathati fil uqad, torí pé ó kó takọtabo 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 ó kó jọ nínú àwọn aṣebi tó wá sí pé wọ́n á máa pọ̀fọ̀, àbáwọn àwọn àáfàá náà ni tí wọ́n máa ń ka àwọn nǹkan kan torúkọ àlìjẹ̀nú ń bẹnú ẹ̀ láti fi ba tèèyàn jẹ́. Bọ́ bá ti ń wí ní tó ń sọ nìní pé wàmí sáré iná fátáàtì fil uqad, Ọlọ́run aburú gbogbo àwọn tó ní àwọn nǹkan aburú yìí lọ́wọ́, Ọlọ́run gbé mi lékè aburú wọn. Ní tó ń sọ nù ní bọ́ bá sì ti ń sọ, aburú wọn kò ní dọ́dọ̀ ẹ, aburú wọn ò ní dọ́dọ̀ ẹ, torí pé àwọn aláburú yìí wọn rí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe, wọn ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe láti fi ba nǹkan jẹ́, torí pé ẹ̀mí tí ń bẹ lára wọn ẹ̀mí burúkú ni, ẹ̀mí tí wọ́n ń ba nǹkan jẹ́ ni, ẹ̀rí ẹ̀mí tí wọ́n ń ba nǹkan jẹ́ ni. Wa min sharri hasidin iza hasad. Ọlọ́run, mo tún wá ìṣọ́, mo wá ààbò lọ́dọ̀ rẹ látọ̀dọ̀ àwọn ẹlẹ́gàn nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀gàn wọn, tí wọ́n pẹ̀gàn lásán, tí wọ́n tún ń ṣe nǹkan tọ́, wọ́n ṣàgùntọ́. Alahasidu, ẹni tá ń pè lẹ́lẹ́gàn, òun náà ni ẹni tó já sí pé ìyàkìráwù ní mọ́tàláhì alágẹ̀rì, òun lẹni tó já sí pé ìdẹ̀ra, ìkẹ́, oore tọ́lọ́hun ṣe fẹ́ nìkan ń kórìíra ẹ̀, ó ń banú jẹ́. Ọmọ wa rí fatajiduhu yadiku dharan idha an'ama Allahu ala hadha al-insan, ìbànújẹ́ ọmọ wa bá wọ́n rí pé ìwọ tí ọmọ àwọn súrà yìí tọ́ ọmọ kà tọ́ ọmọ lò ó, wàláhì nǹkan bọ́ fún ẹ, ọkàn ìfọ̀kànbalẹ̀ òní sí gbogbo àwọn tá a ká ni, àwọn tí ń bẹ láyé súnà ayé ni, àwọn tá a fi ń lo ayé ni, àwọn àlìjẹ̀núnú èèyàn, àlìjẹ̀núnú àṣetáni, àwọn ológun, àwọn onítọ̀ ẹ̀tọ̀ ẹ̀tọ̀ ẹ̀, Àwọn nǹkan tá a fi ń lo ayé ni wọ́n pọ̀ tí wọ́n ń ba tìyàn jẹ́ láyé, tó sì gbọ́dọ̀ mọ wá ìṣọ́ ààbò lórí wọn àtàwọn ẹlẹ́gàn. Àwọn ẹlẹ́gàn wọ̀nyí, àwọn náà tún pín sí méjì. Ẹlẹ́gàn tó rí ni ọ̀nà méjì lẹ̀gàn pín sí. Ẹ̀gàn àkọ́kọ́, òun náà ni ẹni tí ọmọ gẹ̀ẹ́, àmọ́ tòun tí bí ti ń gẹ̀ẹ́ ni oore tí ń bẹ lọ́dọ̀ ẹ kò ní gbèrò kóore náà bọ́ lọ́dọ̀ ẹ. Oore ẹ yóò kàn máa bànújẹ́ ni, yóò kàn máa ní bànújẹ́ lórí oore tọ́lọ́run ṣe fún ẹni. Tó bá ti rí ẹ báyìí, inú ọmọ bàjẹ́ ni. Bó bá gbé mọ́tò jáde lónìí, inú ẹ ó bàjẹ́ ni. Bó bá rí ẹnu ilé tó da lọ́la, inú ẹ ó bàjẹ́ ni. Àmọ́ ibínú ẹ ti ń bàjẹ́ ni, kò ní sun débi pé kó gbèrò pé kí n ti ń bẹ lọ́dọ̀ ẹ ni kó bọ́ lọ́dọ̀ ẹ. Àwọn ẹlẹ́gàn kan ní tí ẹ tẹ̀ tó da, òun ní kó wàhálà bá rẹ̀. Amẹ́lẹ́kejì, òun náà lẹni tó já sí pé yóò máa gẹ̀ẹ́ ń tí Ọlọ́run ọba ń ṣe fún ẹ lóore, ìkẹ́ tọ́lọ́run ọba ń ṣe fún ẹ ń kó bànújẹ́ ba. Kò wá ní dúró bẹ́ẹ̀ lásán, yóò máa jẹ́ hasidu ìzá hasada. Nígbà ni yóò wá jáde nísìnyí pé owó tí ń bẹ lọ́dọ̀ lágbájá, báwo lówó náà ó ṣe bàjẹ́? Ọlá tí ń bẹ lọ́dọ̀ lágbájá, báwo lọ́lá náà ó ṣe bàjẹ́? Torí pé èèyàn ò ní gẹ̀yàn, yóò gàn án bìmọ́lìn látara owó tọ́lọ́run ọba ṣe fún, dúkìá tọ́lọ́run fún, àwùjáyìn àbó nípò kan, ọlọ́lá kan, àwọn elmin ìmọ̀ ní bẹ lọ́dọ̀ ẹ̀ ní gbogbo àwọn nǹkan mèremère tọ́lọ́run ọba ṣe fún tí ò sí lọ́dọ̀ tiẹ̀, tí ó mọ̀ wá tọrọ pé Ọlọ́run ní tó ṣe fún lágbájá yóò sì ṣe Fèmí náà, ṣe ní tó kàn tó yẹ kó tọrọ nìní. Àmọ́ kò ní wá tọrọ bẹ́ẹ̀, yóò mọ̀ wá gẹ̀ẹ́, yóò mọ̀ kí lọ́lọ́run ṣe fún ẹ, kò ní kankan, yóò tún mọ̀ wá sáré pé gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ nì kó bàjẹ́. Náà lọ́lọ́run fi sọ fánàbí pé tó wáṣọ rí min hasidin iza hasada, wáṣọ rí látọ̀dọ̀ àwọn ẹlẹ́gàn nígbà tí wọ́n bá ń gbìyànjú kí n tí wọ́n ń rí lára ẹ tí wọ́n fi ń pẹ̀gẹ́ kí nǹkan náà kò lára ẹ, tí wọ́n ń sàṣẹ, wọ́n lọlé ológun, wọ́n lọlé aláfà, wọ́n lọlé adáhunṣe, gbogbo ibi tí wọ́n bá gbà, wọ́n rán àlìjẹ̀nú, wọ́n rán ṣèitọ́nù, gbogbo ẹ̀ kọ́lọ́hún kó gbé ẹ lékè wọn. N tó ń sọ òun nìyẹn, n tó ń sọ òun nìyẹn o. Ẹni pé gbogbo ẹni tí ò bá mọ̀ nǹkan ṣe é, ẹjá gbìyànjú ká mọ̀ sóra yìí. Ẹ̀rí ní nítorí pé àwọn ẹlẹ́gàn yìí, wàmínà hasadil hasid, àwọn ẹlẹ́gàn yìí inú tí wọ́n fi máa ń bà tèèyàn jẹ́ àlàáyìn, òun náà làjẹ́ ojú burúkú wọ́n fi bà tèèyàn jẹ́. Lànà fífi ní àlàáyìn hakun, àjẹ́ oṣó èmèrè, àwọn ń bẹ lódodo, agbára ń bẹ lọ́dọ̀ wọn. Àmọ́ táwọn náà bá débi agbára ẹni tọ́lọ́hun bẹ pẹ̀lú ẹ̀, wọ́n máa ń forí balẹ̀ ni. Àwọn náà rí i pé agbára yìí ojú tiwa lọ, wọ́n forí balẹ̀. Lànàbí wa Muhammad ló fi ní walau kana shay'un sabiqul qadar sabaqatul ayn, bí nǹkan kan bá ń bẹ tí wọ́n ń gbáwájú kádàrá ni tó lágbára ju kádàrá lọ ni, agbára àwọn ẹlẹ́mìí òkùnkùn yìí lòun ni ò bá gbáwájú kádàrá, àmọ́ kò lè gbá, kò lè gbá. Ẹ̀yìn láwọn Yorùbá fi wọ́n sọ wípé kìnnì kan ò lè pa kádàrá dà, yóò kàn fa ọwọ́ aago sẹ́yìn ni. Kò lè fa ọwọ́ aago sẹ́yìn pàápàá, yóò kàn da ẹni tó ní kádàrá ni, yóò dá láàmú ni. Kò lè fa ọwọ́ aago ẹ sẹ́yìn, nítorí ọwọ́ aago náà ara kádàrá ni. Nítorí bọ́lọ́run bá kọ kádàrá, yóò kọ agogo tí kádàrá ni yóò kò lérí ẹni tá a torí ẹ̀ kọ́. Báwo ló ṣe fẹ́ fa sẹ́yìn? Kò lè fọwọ́ aago sẹ́yìn, yóò kàn da ẹni tí ó ní kádàrá ni tó là àkókò tá a kọ kádàrá ni fún, yóò da ẹni ní láàmú láti débẹ̀. Sórí pé ó yẹ kó mọ kó wà lóṣù bíi ọbẹ̀ fọlákì bẹ̀rẹ̀ ọbẹ̀ náà sí, tí wọ́n fi ní dẹ̀ ẹ́ láàmú, tí wọ́n ní kó bẹ́ẹ̀, tí wọ́n fi ní dẹ̀ ẹ́ láàmú, tí wọ́n fi ní kó bẹ́ẹ̀. Torí pé gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí a wá ìṣọ́ fún nínú Suratul Falaki, gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí a wá ìṣọ́ fún nínú Suratul Falaki, a wá ìṣọ́ lọ́wọ́ ọmọ èèyàn, lọ́wọ́ Ọlọ́run látàrí ẹ̀dá Ọlọ́run ọba tó dá, a wá ìṣọ́ lára òru pẹ̀lú gbogbo àwọn mùsíbà tí ń bẹ lára òru, àti ìṣọ́ lára gbogbo àwọn adáhunṣe, àwọn abatẹnijẹ́ tó yẹ pé tí wọ́n bá di nǹkan wọn bó ṣe, wọ́n máa ń pọ̀fọ̀ sí ni wọ́n fi ń ba nǹkan jẹ́, àwọn ẹlẹ́gàn. Lẹ́yìn àlùbálà, nítorí pé àlùbá tí ń ṣẹlẹ̀ láyé tá a wà yìí, kulluhu fi hadhihi al-ahwali salasa, Gbogbo àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí ìṣọ́ tí ń bẹ tí mo kà yìí, àwọn ọ̀nà nìní náà ní ń bẹ. Ń sì ń bẹ ń bẹ yakunu hafiyan, ó pamọ́. Àwọn tí ń sàṣì ẹ, ó fẹ́ rí wọn, ó fẹ́ mọ̀ wọn, ní tí wọ́n fi sàṣì ẹ, ó fẹ́ rí ni. Ànábì lọ́lọ́run fi yìí ṣèkẹ́ fún nígbà àwọn sàṣì tọ́lọ́run rán àwọn màláíkà méjì sí, ọ̀kan dúró nígbèrè ẹ̀, ọ̀kan dúró níbi ẹsẹ̀ ẹ̀, tí wọ́n sì ń sọ̀rọ̀, tí wọ́n ń ṣàlàyé. Ẹ̀jẹ̀ ọmọ pé lágbájá tí nǹkan wọ́n ṣàlàyé fánábì ní tí wọ́n fi ṣe ibi báyìí ní bẹ. Àmọ́ wọ, báwo ló ṣe fẹ́ mọ ibi tí àṣàṣì tí wọ́n fi ṣàṣì ẹ, báwo ló ṣe fẹ́ mọ ibi tó wà, báwo ló ṣe fẹ́ mọ ẹni tí ń ṣàṣì ẹ? Ò lè mọ̀, torí ó pamọ́. Wa alal mu'min ló fi wá bó ṣe pamọ́ nì ló fi tọ́ sí gbogbo mùmíní àti lóbìnrin àti lọ́kùnrin. Ẹ̀rí pé kó di rẹ̀ mọ́lọ́hun. Jàmáà, ó yẹ kí mùmíní lọ́kùnrin àti lóbìnrin ká dira wa mọ́lọ́hun. Wa yufawwida amrahu lillah, ká fira gbogbo àlámọ̀rí wa, ìgbésí ayé wa, ká fi ilẹ̀ fọ́lọ́hun, ká má fi ilẹ̀ fún nǹkan míì. Wa yuhaqqiq at-tawakkul alayhi, ká wá farati Ọlọ́hun, má farati nǹkan míì lẹ́yìn Ọlọ́hun, torí pé gbogbo ohun tó fẹ́ farati lẹ́yìn Ọlọ́hun ni asán òtúbá ń tẹ́ ni, kò sí nǹkan kan mẹ́. Gbogbo ohun tó ń lọ wá gbára lọ́dọ̀ ẹ̀, òun náà ń wá gbára lọ́dọ̀ Ọlọ́hun ni. Ìtumọ̀ Suratul Falak níwọ̀n bá òun nù nítorí àkókò. Suratul Nasi wá wo òun bó ti lágbára tó. Kul a'udhu bi rabbin nasi, òun náà ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìmọ̀ wá ìṣọ́ ààbò. Asta'inu wa a'tasim bi haliki nas, mo wá ìṣọ́, mo wá ààbò lọ́wọ́ ọba tó dá ọmọ èèyàn, tó dá èèyàn, tó dá wọn pẹ̀lú gbogbo ohun tó dá mọ́ wọn lára. Ìwọ ló dá wọn, mo wá ìṣọ́ látara rẹ, mo wá ààbò látara rẹ, látara gbogbo ohun tó bá dá mọ́ wọn. Ó sọ bẹ́ẹ̀. Ọ ní ọba yìí torí àkókò, Maliki nasi, òun náà ọba tí mo wá ìṣọ́, mo wá ààbò lọ́dọ̀ ọba tó já sí pé òun ni ọba aláṣẹ alágbára lórí, tó ní ìkápá lórí èèyàn. Ẹ̀rí, òun ló ní as-sultatul ulya fi nas, òun ni kò sí agbára ẹ̀, ó lágbára lórí ẹ̀dá, òun náà ló sì ń darí àlámọ̀rí ẹ̀dá. Mo wáṣọ lọ́dọ̀ ọba ni. Ó tún wá ní ìláhì nọ́ọ̀sì, mọ̀ wò, bẹ̀rọ̀bì nọ́ọ̀sì, Maliki nọ́ọ̀sì, ìláhì nọ́ọ̀sì, àbò mẹ́ta ló wà ní. Nítorí ó tún wá lọ́dọ̀ Ọlọ́run ọba almaabudu, ọba tá a máa ń jọ́sìn fún, tó ń pè wọ́n ló dáwọ̀ èèyàn pé ká máa wá jọ́sìn fún ẹ, bá ti wà láyé yìí ká wá jọ́sìn fún ẹ. Aljami'u li jami'i sifatil kamal, ọba tó já sí pé gbogbo ìròyìn tó pé ìwọ ló kó jọ, ara ẹni ń bẹ, kò sí lára ẹnìkan. Alkamalu lillah. Min sharril waswasil khannas, níbi aburú min adha Shaitan almuwakkal bil insan alladhi yuwaswis indal gafla, níbi aburú èèyàn, níbi aburú àṣetáni tá a fi tí ọmọ ènìyàn tó fẹ́ máa da ìgbàgbọ́ wa láàmú, tó fẹ́ máa da ìgbàgbọ́ wa láàmú. Àmọ́ nígbà wo ni indal gafla? Nígbà tí wọ ọmọ ènìyàn, ìwọ mùmínì, tó bá fọnú fọ́ra nípa Ọlọ́run, tó rántí Ọlọ́run. Òyìnbó ni wa yahtafi inda dhikrillah, àṣetáni ni nígbà tó bá bẹ̀rẹ̀ sí, tó bá ń bẹ pẹ̀lú Ọlọ́run, tó ń pèrè Ọlọ́run, wàsíwàsí ni kò ní sí, yóò sálọ. Lọ́ fi ròyìn àwọn kan pé àwọn tí wọ́n yá sí pé wọ́n páyà Ọlọ́run o, nígbà tí ṣètọ́ni bá fẹ́ fọwọ́ kan ẹ̀mí wọn, bí wọ́n bá ti rántí Ọlọ́run báyìí, wọ́n ò ríran lẹ́ẹ̀kan náà ni ìmọ́lẹ̀ ó dé sínú ìgbésí ayé wọn, ìmọ́lẹ̀ ó dé sínú ìgbésí ayé wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó yẹ ká mọ̀, ká máa lò ó. Ẹ̀rí min sharril waswasil khannas, níbi aburú àṣetáni tó pamọ́ tí máa ń dani láàmú, tí ó máa sọ̀rọ̀ wíníwíní sí ẹ lọ́kàn, yóò máa kóró ìròyìn ìdààmú fìtínà bá ọkàn rẹ. Ẹ̀rí Ròyìnròyìn alwaswasa hiya alkalamu alhafi, ọ̀rọ̀ kan ni ó pamọ́, alladhi yulkihi shaitan fi qalbi al-abd min al-afkar wa tahayyulat allati la haqiqata laha. Inú àwọn èrò burúkú tí ṣètọ́ni máa ń fi síyàn, yóò dá sí ẹlẹ́mìí tó yẹ sí pé gbogbo àwọn èrò ni kò sí nǹkan kan bẹ́ẹ̀, tó bá ń tẹ irọ́ fìtínà tó fẹ́ fi fìtínà ìgbàgbọ́ ẹ, tó fẹ́ dàgbàgbọ́ ẹ láàmú. Ló fi já sí pé fama min ahadi min bani Adam illa lahu qarinun yuzayyinu lahu al-fawahish. Kò sí olú ẹ̀ nínú ọmọ ànábì Ádámà, ṣètọ́nì kan bẹ́lẹ́gbẹ́ẹ́ tí ó mọ yóò mọ kun iṣẹ́ àwọn iṣẹ́ tí ò da, àwọn ìwà tí ò da, yóò mọ ṣe lọ́ṣọ̀ fún òun là ń wáṣọ lórí ẹ̀mí. Sharril waswasi alkhannas alladhi yuwaswisu fi suduri nas, tí máa ń kó dààmú bá èèyàn, tí máa ń kó dààmú bá èèyàn nínú ọkàn rẹ̀. Ànábì ń sọ fún wa wípé inna shaitana yajri min ibn Adam majra dami. Ṣètọ́nì tẹ́rí ni yóò ìmọ̀ ń rìn lára wa gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ti ń rìn lára wa ni, bẹ́ẹ̀ ni ń rìn lára wa. Torí bẹ́ẹ̀, minal jinnati wan nas, a máa wáṣọ Ọlọ́run ò ṣọ́ mi níbi ròyìnròyìn tí ọmọ wa látọ̀dọ̀ àwọn àlìjẹnú. Àwọn náà máa ń kó àwọn àlìjẹnú bú, àwọn náà máa ń dà yẹn láàmú tó máa kó náà là ṣetáni wan nas, àtẹ̀yí tí máa ń wá látara ẹ̀mí tí a sì pé ìwọ náà gangan èròkérò yóò kàn máa wá ní ọkàn rẹ ni. Tí àsìkò ti lọ, wọ́n ti ṣọwọ́ fún wa pé àsìkò náà ti lọ. Ẹ gbìyànjú láti máa lo kúlọ̀ àwọn zùbìrọ́bì falaki àti kúlọ̀ àwọn zùbìrọ́bì nas, torí pé ànábì Muhammad ọba ti ń ṣetán láti lọ ibùsùn tó fẹ́ lọ sùn, tó bá dé ibùsùn, ànábì á tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì. Bó bá tẹ́ ọwọ́, yóò ṣe tó ẹ̀ sínú ẹ̀, yóò ka kúlọ̀ àwọn kúlọ̀ wallahu ẹyọ kan, bìrọ́bì falaki ẹyọ kan, kúlọ̀ àwọn zùbìrọ́bì nasi ẹyọ kan. Bó bá wá kà sí bẹ́ẹ̀, yóò fi pa gbogbo láti orí, ojú, gbogbo ibi tí ó kàn ara rẹ̀, ibi tọ́wọ́ bá kàn títí dẹ́yìn. Yóò tún ṣe bẹ́ẹ̀ lẹ́kejì, yóò tún ṣe tọ̀ ẹ̀, yóò tún kà á mẹ́tẹ̀ẹ̀ta, yóò fi pa orí, yóò fi pa ojú, yóò fi pa gbogbo ara. Ẹlẹ́kẹta, yóò tún ṣe ọwọ́ báyìí, yóò tún ṣe tọ̀ ẹ̀, yóò ṣe sí, yóò ka kúlù Allah, yóò ka kúlù àwọn zùbìrọ́bì falak, kúlù àwọn zùbìrọ́bì nas, yóò kà á sí, yóò fi pa gbogbo ara ẹ̀, yóò wá dùbúlẹ̀. Àfa àbọ̀ bá ti ṣe bẹ́ẹ̀, antibal ni o, antibal ni o, ó ti bọ́ lọ́wọ́ gbogbo aburú tara ni àti tẹ̀mí ni, lọ́dọ̀ àṣetáni àti lọ́dọ̀ èèyàn àti lọ́dọ̀ àwọn alásàsí. Ọlọ́run mọ́ṣà ìgbé wa lékè, kò kó wa yọ. Iṣẹ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run kó máa bẹ lérí ẹnì kọ̀ọ̀kan wa. Fìtínà, Ọlọ́run má jẹ́ á mọ̀ láyé o. Ọlọ́run má jẹ́ á mọ̀ fìtínà, má jẹ́ á mọ̀ àìsàn, má jẹ́ á mọ̀ àárẹ̀. Gbogbo àwọn tó ti mọ̀, Ọlọ́run dákun mọ́ṣà ìbá wa gbé wọn lékè ẹ̀. Àwa tá àti mọ̀, Ọlọ́run má jẹ́ á mọ̀ láéláé. Ọlá ìpín méjì Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله